Bàbá yìí dẹ́gbà bọ̀. Ọdún mélòó lẹ́lẹ́ ló Canada? 48 years.
Jésù.
How many years?
48
48 years. Èèyàn lọ 48 years. Gbogbo tó wá ṣe Nàìjíríà, wọ́n dẹ̀ sọ́dọ̀ fún. Àti padà ó dogun. Bàbá ní wòlíì, ẹ ṣáà jẹun wà ní ṣọ́ọ̀ṣì. Màá sì gbé yín o, because mo fẹ́ kí àwọn èèyàn ṣàánú yín. Ẹ ń bá wo àwọ̀ bàbá yìí, yóò mọ̀ pé kì í sáwọ̀ ẹni tó kàn ti gbé Nàìjíríà. Yóò mọ̀ pé ẹni tó dúró yìí, 48 years ní Canada. Kí ló yẹ káyé wọn mọ̀ sọ báyìí? Ẹ dúró báyìí bí ilẹ̀ ti gbàdúrà. Ọlọ́run tó mú yín débi, ọmọ tó wá mú yín ṣe ń bí. Ṣé ẹ gbàgbọ́? Kílẹ̀ bàbá yìí, wọ́n bàbá yìí ní wọ́n láwọn ní kíní kan director, kílẹ̀ pé ní ẹlẹ́yìn ní kíní kan ní Nàìjíríà, ní Áfíríkà. Bọ̀bọ̀ ìsúnwájú ẹ́.
I'm the only professor of heuristic in Africa.
The only professor of kíní?
Heuristic education.
Heuristic education ní West Africa.
Africa.
Ní Áfíríkà.
Àti Asia.
Àti Asia. Ẹ̀yin nìkan ní.
Professor of heuristic education.
Kí ló ń jẹ́ heuristic education?
That is accurate perception of reality.
Accurate perception Of reality.
of reality. Yes.
Ẹ̀yin náà lẹ mọ̀. Ìyé mi náà. Ta ló fẹ́ sọ? Ẹnà wọn méjèèjì. Bàbá ẹ pray. Ìkórìtà tẹ́ ẹ dé, àdúrà ló gbà. Ẹ lajú tẹ́ ẹ bá béèrè ẹ ní sí bàbá yìí ò bímọ ni. Bàbá ò bímọ. Ó dẹ̀ ọmọ kan lẹ́lẹ́ bí.
No, ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ.
Ń gbọ́ fẹ́ bímọ.
Ló kú. Ọmọ náà kú.
Ọmọ náà kú. Di àárọ̀ ìbàbá ò lọ́mọ kankan láyé. Ẹ wá imagine. Ẹ̀yin èèyàn, ẹ pray o. Mo délẹ̀ kan, obìnrin kan ṣe báyìí, mo ní ọ̀gá, lọ pray. You pray here, you don't do like this. Má tọwọ́ sí yẹn. Èèyàn ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. Ò ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀. Sẹ́rí, a farabalẹ̀ gba àwọn àdúrà yìí. Bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún, ẹ má sunkún, ṣẹgbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ ní láti sunkún, ẹ má sunkún, ṣẹgbọ́n, ẹ má sunkún, ẹ má sunkún. Kí ló kú yín kú báyìí? Kí ló kú yín kú báyìí?
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
80 million ló gbà mí.
Wọ́n gba yín ní 80 million. Fẹ́ ṣe dé Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, ní Mọ́kọ́lá.
Wọ́n gba yín ní Mọ́kọ́lá. Ọmọ Nàìjíríà gba yín ní ₦80 million. Kí iṣẹ́ báwọn dòwò pọ̀ ń jẹ́ fún wọn lówó ni.
Ìwé tí mo gbé fún wọn ló wà yìí.
Ìwé tẹ́ ẹ gbé fún wọn.
Wọ́n bá mi.
Kán bá yín publish ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Google àti Amazon fẹ́.
Ẹ́?
Google àti Amazon fẹ́ fún mi lówó. Fún mi 175 million. So ìwà gbé fún wọn. Wọ́n ní mo mú ọ̀kan nù wọn. Àwọn méje ni. So wọ́n á gbé fún wọn, wọ́n á bá mi tẹ̀. So Guinness Book of Records fẹ́ recognize me. Federal government fẹ́ recognize me.
Wọ́n fẹ́ recognize yín.
Ní àwọn.
Ibẹ̀ náà tó wá gba yín. Ẹ lè trace àwọn tó gba yín dàrọ yìí.
Ọ́fíìsì wọn, wọ́n ti sá lọ.
Wọ́n sá lọ lọ́fíìsì wọn. Ọ́fíìsì ẹ̀ tó lọ gbéṣẹ́ yẹn bá wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sá lọ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá, kí ló kù yín kú báyìí?
Kò sí o.
Kò sí nǹkan kan.
Ní kankan àti jẹ́ ẹnìkan ló ra oúnjẹ fún mi lánàá.
Ẹnìkan ló ránjẹ fún yín lánàá?
Ló láàárọ̀ yìí.
Láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé ń bì náà?
Bẹ́ẹ̀ni.
Ta ló ní ẹ?
Bàbá tó ṣe àdúrà láàárọ̀.
Ta ni?
Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀. Daddy pupa tán ṣe prayer fún wa láàárọ̀.
Àwọn ni ẹ̀yin ránjẹ fún wọn. Ẹ ṣe dùgbà. Àwọn náà ránjẹ fún yín láàárọ̀.
Láti ìjẹrin mi ò tí jẹun.
Láti jẹrin ẹ̀ jẹun. Ẹ bá fún bàbá yìí ní change, ẹ bá fún ẹ bá fún ní nǹkan. Ẹ bá ní 200, ẹ bá ní London, ẹ bá ní 500, ẹ bá fún fẹ́mi náà 500, ẹ bá ń kó fún wọn náà. Fẹ́mi náà fún 500. Abẹ́ ẹgbà wọ́n ti fún ní fún ní. Ẹ má sì ẹ má kú má kú. Fún mi lówó sẹ́yìn tó ní fún mi.
Ṣàléwá, ìwọ náà gbà fún
Kálukú fún wọn.
Fún bàbá mi.
Àárẹ̀ ẹ ṣáà gbọ́n gbà sọ́wọ́. Bàbá wọn fún bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó. Bàbá yẹn fún lówó.
Ṣàánú ọ̀rọ̀ àánú gbà.
Èsì tó jẹ́ ká darí wúró jẹ wá níyà. Ibo dá wa sáyé ni pé ká wá sáyé wò. Èsì tó jẹ́ ká darí wúró jẹ wá níyà. Ọlọ́run.
Ẹ̀hún náà fa tiẹ̀ mọ́ra. Àwọn ọmọ sọ fún pọ̀. It's okay. It's okay. It's okay. Ṣàléwá.
Ẹ̀mí mímọ́.
Ẹ jẹun láti jẹun. Feeling station lẹ́sùn.
Orí ìjòkó ni ẹ jókòó sí tílẹ̀ fi.
Ẹ́.
Omi tiẹ̀ tún lọ, wọ́n tún jókòó ni, wọ́n ò sùn, wọ́n ò ṣe, wọ́n ní ẹ̀mẹ́wàá màmá ṣe daddy ṣe é. Mo tún dídàjí náà tún béèrè pé mo fẹ́ rí daddy mi, mo ní wọ́n máa jáde láàárọ̀ ìbọ̀, wọ́n máa rí yín.
Bẹ́ẹ̀ bá lè dúró.
Ẹ bá lè dúró, wọ́n máa rí yín.
Pàdé kan tẹ́ bá lè dúró, mo ní wọ́n ò rí yín.
Wọ́n sùn mọ́jú.
Wọ́n ò sùn daddy, ló kàn jókòó ni, wọ́n kàn jókòó ni. Nígbà tó tó bí 4 náà tún sọ̀rọ̀. Mo ní daddy máa jáde bọ̀, tó bá yá ẹ máa padà rí wọn.
Daddy, ẹ má sọkún mọ́. Ẹkún tí yín tẹ̀sán náà ní gbogbo èèyàn. Ẹ má sunkún mọ́. Ẹ rí i pé torí tiyín náà wòlíì náà tó fi dorí kodò. Àní ọ̀wà gbọ́rọ̀ yín tí ò ní Ẹ̀jẹ̀ bá ń bẹ lára ẹ̀.
Tí ò ní sunkún.
Olómi lá.
Kánjú kan lọ.
48 years ní Canada.
Ah, Jésù.
Àjídára.
Ogun ṣe fún ọ.
Àmín Jésù.
Ẹ bá ń fún bàbá yìí lẹ́kọ̀ọ́. Bàbá ibi ò ní pa yín. Ebi ò ní pa yín. Ebi ò ní pa yín. Ọjọ́ alẹ́ lẹ́wọ̀n. Ibi alẹ́ ò ní pa yín.
Ọlọ́run àgbéṣẹ́ ìránṣẹ́ yín ga o. Ẹ̀yin ò ní dókòó.
Àmín. Àmín Jésù.
Sọmọ kò sí.
Ìyẹn gan ni ìbànújẹ́ tó bá mi jù. Àti ètò ṣe pé ìyẹn ní ṣe bí
Ìyájú alẹ́ náà fi bí á.
Ìyá ọjọ́ alẹ́ náà.
Ìyájú alẹ́ jẹ́. Wọ́n ti fi ìyájú alẹ́ jẹ́. Wọ́n gbá wọn létí. Wọ́n ti gbá wọn létí.
Gbogbo àwọn tí Sátánì gbomi lójú wa, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lórí wa gbomi lójú.
Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù.
Ogun ṣẹ́ fún wa. Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù. Àmín Jésù.
Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù.
Ogun ṣẹ́ fún wa.
Àmín Jésù.
Àmín Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àmín
Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Ah, ọ̀kan jù kan lọ. Jésù.
Ibo lẹ̀ ń gbé, ibo lẹ ti wà?
Ìlú Àkúrẹ́ ni mo ti wá ní ìpínlẹ̀ Ondo.
Ẹni?
Ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo.
Ìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Ondo ilé Olújì.
That's Ondo ẹ̀yẹ ìsílẹ̀ Lùjì, Òkèigbó.
Òkè Igbó. Ẹ sọ Ondo náà àbí ẹ sàkúrẹ́ kẹfì káwọn èèyàn.
Alẹ́ ò bá ń yé sálàáfíà mo dàbá dédé ń sálàáfíà ara yín alẹ́ o mo kí wọn o.
Ẹ tún sọ dáadáa kẹ́ ẹ sọ̀rọ̀ sókè.
Alẹ́ ò bá ń yé sí àlàáfíà mo dàbá dédé ń alẹ́ o. Àwọn tìkálẹ̀ dédé pátápátá mo máa kí wọn o. Ìlàjẹ àpọ̀yì dédé wọn pátápátá mo kí o mẹ́ma ní olóde ẹnu kan ṣoṣo o, àtọmọdé àtàgbàlagbà mo kí wọn dédé o. Alẹ́ àmàkú ilé o, dédé wọn yé wò wá ojú yẹn mú wò wá máa fọ́ o. Alẹ́ ò bá ń yé.
Ee, bọ̀dá, how old are you?
By the special grace of God, this by next 2 months, I will be 34. Oh no, 35.
Next month.
No, next 2 months. That's
Next 2 months. May. Ẹ wọ 35.
Yes, sir.
Congratulations, sir.
Thank you.
Ọjọ́ yẹn akalẹ́ sir.
Àmín sir.
Ẹ pẹ̀ fún wa sir.
Àmín sir. Yes, sir.
Mo rí i pé orin lẹ̀ ń kọ.
Bẹ́ẹ̀ ni sir, Adi.
Ẹ̀bùn orin lẹ ní.
Bẹ́ẹ̀ ni sir.
Wow.
Ẹ ṣeun sir.
Wow.
Thank you, sir.
Eléyìí lágbára o. Now, ìgbà wo lẹ dé láti ìlú Àkúrẹ́ sí Àgbàlá Gabriel?
Mo ti wà ní Àgbàlá Gabriel láti on the 18th of January year 2025 tá a wà yìí náà.
On the 18th of January ọdún yìí lẹ ti dé sàgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ ni sir. Adi.
Kí lẹ wá fún? Kí lẹ wá látòdìdí Àkúrẹ́ fún síbàdàn sí Àgbàlá Gabriel?
N tó gbé mi wá síbí náà ni kí n lè rí promotion níbi iṣẹ́ orin.
Kẹ́ ẹ lè rí
Promote. Pé kí wọ́n lè promote mi níbi iṣẹ́ orin. Pé mo ti gbọ́ pé bàbá wa Àgbàlá Gabriel, èèyàn tó máa ń ran àwa tó bá ní ẹ̀bùn kan tàbí òmíràn tó máa ń ràn wá lọ́wọ́ ni, pé wọn ò fi tiwa kéré. So ohun tó gbé mi débí gangan nìyẹn, pé mo dẹ̀ ti wá níṣẹ́ kan sí studio láti bí ọdún 3 rí. Mo ti ya iṣẹ́, wọ́n ti ṣiṣẹ́ yẹn bá ti ya fídíò ẹ̀, ó nira àròwó ṣe fídíò iṣẹ́ yẹn. Ó òun ló wá wò pé wo tó bá le jù jẹ́ máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run Àgbàlá Gabriel, pé mo mọ̀ pé ó máa bá mi ṣe.
Orin tá ẹ kọ́kọ́ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ orin yẹn lẹ́nà bẹ́ẹ̀kẹ́ tó gbé ńlẹ̀, kí ló ṣe yín lójú?
Ah, ojú tèmi àti kékeré wá wọ̀n ni.
Ẹ́?
Àti kékeré wá ní.
Ní kíni?
Ní ojú yẹn ti.
Kí ló ṣe yín lójú?
ó ti fọ́, ojú yẹn Ó fọ́ ni.
Ẹ kí lẹ ló ṣe?
Ó ti fọ́, ó ti lọ.
Ó ti lọ.
Ah, ó ti Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ fún mi, tí ìyá mi sọ fún mi, wọ́n ní nígbà tí mo wà lọ́mọ ọjọ́ 4.
Bóò ló ṣe jẹ́, bọ̀dá? Ẹ sọ̀rọ̀ òkè díẹ̀.
Wọ́n ní nígbà tí mo wà ní ọmọ ọjọ́ 4, wọ́n ní ibi tó ń tẹ́ mi sí lórí bẹ́ẹ̀dì ni mo kàn ti sojú wíríwírí wíríwírí sojú yẹn bákan bákan báyẹn. Àtìgbà yẹn ló dẹ̀ ti di pé ojú òtún jójúmọ́.
N tẹ́ sọ ìdáyín lójú abẹ́ kan rò sọ.
Rárá rárá rárá, bọ́n ṣe bí mummy mi ṣe sọ fún mi nìyẹn. Àwa ga ò gbọ́n, mi ò gbọ́njú báyẹn.
Mi ò mọ̀ ìbọn ìsọ.
Ìgbà tẹ́ ti wà ní ọmọ ọdún 4.
Ọjọ́ 4.
Ẹ nù kì í ṣe ọmọ oṣù 4.
No.
Kì í ṣe ọmọ ọdún 4.
4 days.
Kì í ṣe ọmọ ọ̀sẹ̀ 4.
Bẹ́ẹ̀ ni sà.
4 days.
4 days.
Wọ́n èsè súná ọmọ yín.
Àtọ̀.
Ọkàn alẹ́ sojúbò.
Wọ́n ní mo ń ṣẹ́jú, mò ń ṣẹ́jú, mò ń dijú, mò ń ṣẹ́jú, mo bọ́rọ̀ ojú yẹn ṣe jẹ́ nìyẹn tó fi lọ táàdẹ̀.
Àwọn ọmọ táwọn ń bí náà máa ń ṣẹ́jú lọ́jọ́ kìíní, ọjọ́ kejì. Ẹ̀mí àwọn wòlíì.
Ó yí Ọlọ́run.
Bó ṣe di pé bẹ́ẹ̀ ṣe ń dàgbà bọ̀, wọ́n ṣàrí pé ríran.
Ríran mọ́ bẹ́ẹ̀ lọ́dún pé ká bá rìn, ká máa kọlu iṣẹ́ àkọlù ebùgbà náà pé náà ojú ń.
Bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀ ríran báyìí.
Bẹ́ẹ̀ ni.
Igi tẹ́ máa ń lò dẹ́ mú.
Ó ní.
Ẹ̀rìn káwò yín.
Àmọ́ rìn. Bá ṣe máa ń lò lónìí torí School for the Blind lọ́wọ́ ni mo ti School for the Blind Ọ̀wọ̀ mo ti jáde.
Máa ń gbé sọ́dọ̀ wọn, kí lẹ́lẹ́ ṣe? School for the Blind.
Ní Ọ̀wọ̀ òní mo lọ, Ọ̀wọ̀ High School ní Ọ̀wọ̀ ni mo lọ. So ibẹ̀ mo dẹ̀ ti jáde. Bá ṣe máa ń lo, wọ́n ṣe kọ́ wa ká máa lo ogun yẹn rè, a máa gbé sọ́tún.
Ẹ dúró ibi tẹ́ ẹ dúró sí yẹn, ẹ ní àwọn tó wò kán jọ kọ́ bá yín sí rẹ̀ pé ẹ ní nǹkan láti sọ kẹ́ tó kò bí.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ dákun, mo bẹ̀ yín ni, mo fi Jésù Kristi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa pín káàkiri torí pé mo ní àwọn ọ̀rọ̀ kankan láti sọ kí n tó kúrò ń bí sà mà. Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun mà.
Ẹ máa padà bọ̀. Ẹ má júwe fún wọn, ẹ má júwe fún wọn. Bó lẹ ṣe ẹ ṣe wá sọ́dọ̀ mi wá, bó lẹ ṣe padà síbi àga yìí?
Ẹ n tí ò jẹ́ kí n wá lọ́dọ̀ yín pé bí mo ṣe ń gbébọ̀ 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 yẹn, ẹ pé mo yà lọ báyìí torí pé mo máa ń ẹni tó jẹ́ ẹni tó bá jẹ́ ẹni tó nípèníjà ojú, ọpọlọ ẹ ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ 24/7.
Ẹni tó ní
ìpèníjà ojú, ọpọlọ ẹ ló kù, ọpọlọ ló kù fún.
Ẹ ẹ ẹ ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ tún ọ̀rọ̀ tẹ́ ń sọ̀sọ̀ ẹ ní.
Ẹni tó nípèníjà ojú, ọpọlọ ló kù fún.
Ẹni nípèníjà ojú kò sójú fún mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sójú.
Ọpọlọ ló kù.
Ọpọlọ ló kù.
Ẹ mi ò gbọ́ lè rí o.
Ọpọlọ ló kù sàn.
Ọpọlọ ló kù. Ẹ sáà wò bó lẹ ṣe mọ̀ pé kí ni experience yín tàbí ní ọpọlọ ló kù.
Good and thank you very much, sir. N tí mo fi sọ bẹ́ẹ̀ because n tán ti bí tá ti dàgbà mọ́.
Ẹ bá ṣí àkíní.
Nígbà tí mo dẹ̀ lọ sí School for the Blind.
Ẹ lọ School for the Blind.
Ẹ ní Ọ̀wọ̀.
Ẹ lọ School for the Blind.
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé yunifásitì àbí poly àbí secondary school àbí?
That's primary school and secondary school níbẹ̀ yẹn.
Primary school, School of the Blind lẹ lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Secondary school, School of the Blind lẹ lọ.
Secondary school yẹn ń tiẹ̀ kì í ṣe special school, it's normal school, regular school náà ni, but wọ́n attach wa mọ́ bẹ́ẹ̀ ni. Wọ́n attach wa láti School for the Blind lọ́wọ́, wọ́n attach wa mọ́ Ọ̀wọ̀ High School Ọ̀wọ̀. So tá a bá ti kọ́ ìwé láti primary one wọ six ní School for the Blind, àwa lọ sí secondary school Ọ̀wọ̀, ìyẹn ní Ọ̀wọ̀ High School yẹn, ibẹ̀ láti máa ń gba secondary education. So but wọ́n ti máa kọ́ wa ní typing, wọ́n ti máa kọ́ wa ní braille, wọ́n pè kíní yẹn ní braille, because a lójúmọ́ kò sí, a lè fi ojú kàwé mọ́. So A lè fojú kàwé.
Ẹ lè fojú kàwé mọ́. So ó wá kú ọpọlọ.
Ọpọlọ. So ọpọlọ yẹn, ìwé tá a máa ń kà, ọ̀pọ̀ ẹ̀, what's it called, braille ló ń pe ìwé yẹn, braille ló máa ń pe.
Braille.
Braille, brail.
Hey, braille. Okay.
Kì í ṣe brain ní ọpọlọ, braille ló ń pè. So ní spell tiẹ̀ yàtọ̀.
Can you speak in English?
Yes, I do.
Oya, communicate with Abu in English language for a minute.
All right, thank you, sir. My dear listener, everyone at home, please. My name, once again, my name is Ojomo Oluwasegun Igbekele, and as what we have been saying since now is we are discussing about how I became blind.
Hey.
So, and now, where I became blind, I became a blind since 4 days old baby.
Hey.
In 4 days, years, I mean 4 day old baby, who does not know anything.
That means you were 4 days old when you became Blind.
4 days became a blind. Yes, sir. So, and they are asking me, how did I go to school? I told them I went to special school at Owo. That's just Ondo State School for
Ẹ̀yin ará Ọ̀wọ̀, ẹ̀yin ará Oǹdó, Ọ̀rọ̀ rèé o, ẹ tẹ́tí ẹ máa gbọ́ òwúyà.
So when I blind, I don't have any option. At least I stay at home for about 21 years before I know that there's school for the blind at Owo. So I now went there. I started primary one again with my age, 21 years then. When I do not know because
Ó dà, mo ti gbé ìbò yẹn, mọ́jẹ mọ́jẹ ń dọ̀ọ́là mójú. Ó dà.
Torí pé kí n ṣàlàyé ní Yorùbá
Ẹ ẹ ó yẹ kó àpà ìṣẹ́jú kan.
Nítorí pé mi ò mọ̀ pé school for the blind wà ní Ondo State rárá. Àbí mo ti mọ̀ pé blind ń kàwé. Mo lò 21 years, ọmọ 20 ọdún ó lé kan ni mí kí n tó ṣẹ̀ wá lọ school. Ilé ni mo wà.
Ok, ẹ mọ̀ pé blind lọ school.
Mi mọ̀.
Ẹ lò 21 years nínú ilé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé blind lọ school, ẹ ṣẹ̀wá bẹ̀rẹ̀ primary school.
Mo ṣe wá lọ bẹ̀rẹ̀ primary school.
Ẹ lọ́mọdún mélòó?
Ní 21 years.
Jésù.
Kò sí ọ̀sìn ìdàwẹ́ bọ́ọ̀lù ń fà.
Ẹ̀jẹ̀ Jésù, iná o.
A ṣẹ̀ wá lọ bẹ̀rẹ̀, a ṣẹ̀ sáré Primary one.
Ẹsẹ̀ lọ bẹ̀rẹ̀ primary school nígbà tẹ́ wọ 21 years old.
21 years old.
Ẹ ayé ò ní fi àkókò wa ṣòfò. Ẹ̀yin abiyamọ, ẹ ṣíà rẹ̀. Ẹ̀bùn rèé o. Bọ̀dá ìtí ọkọ̀ forí wọlé, ẹ máa gbọ́ màá ní kọ́ rí sìn. Màá wá ní kán sọ nǹkan fẹ́ ṣe, á wà wòmí tá ti wọlé. Ẹ̀yin abiyamọ, ẹjọ́ ẹ ṣíà, ẹ bá ń pín fáwọn èèyàn. Daddy, daddy, mummy, mummy, bọ̀dá, bọ̀dá, àǹtí, àǹtí. Ẹjọ́ ẹ dúró lórí ìlà. Ẹgbọ́n tó ń ṣẹlẹ̀ ní ọ̀sán yìí. Ohun tó ṣẹlẹ̀ sí bọ̀dá yìí, à ó ní ọwọ́ nínú o, ó lọ́wọ́ nínú o. Ọmọ ọjọ́ 4 o, ẹ kò dẹ̀ ríran mọ́ títí di ìsìn yìí. Gbé sọ́dọ̀ wọn. Now, orin kan lẹ fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, mo fẹ́ gbọ́ orin yẹn.
Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sówó ló ní o, owó ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sọ́lá ló ní o, ọlá ń bọ̀ bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ọmọ ẹrú òní o, ó máa jọba bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la. Jábésì ọmọ ìbànújẹ́, ó dolórí ire.
Hey!
Situation mi, ayọ̀ ní lọ́la. Ó sówó ló ní o, owó ń bọ̀ bó dọ̀la o. Present situation mi, ayọ̀ ní lọ́la.
Ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé present situation yín pé ayọ̀ ní lọ́la?
Èmi ní belief nínú ara mi, èèyàn bá rò mí pin, mi ò rora mi pin.
So ọ̀rọ̀ orin tẹ́ nǹkan sìn, ẹ múnúwé Psalm 30, is it 30, Psalm 30, is it verse 5 tó ní ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rẹ̀ ní ìyè wíwà, bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ ní ìwò. Ṣé tẹ́ mí nìyẹn pé present situation yín, ayọ̀ ní lọ́la, pé mọ́ yọ̀ mí ọ̀tá mi, Míkà orí 6 ẹsẹ̀ 8, mọ́ yọ̀ mí ọ̀tá mi, tí n bá ṣubú màá dìde. Present situation mi, ayọ̀ ní lọ́la. Ẹni tí mò ń là kọjá lénìí kò túmọ̀ sí tí mo fẹ́ jẹ́ lọ́la. Òní ò dá mi dúró fún ọ̀la. Òní ń ṣe tiẹ̀ lọ́wọ́ ni, ọ̀la ń bọ̀ wá sí tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Kí lè fẹ́ káwọn èèyàn ṣe fún yín? Èrò pọ̀ tí ń wò yín.
Ah, nǹkan tí mo fẹ́ Mo fẹ́ kí àwọn ènìyàn ṣe fún mi pé ní ọ̀nà kọ́nà, gbogbo ipá tó bá lè ṣàkọ́ràn.
Èrò pọ̀ tó ń wò yín. Mi ò gbọ́ yín o, à gbọ́ yín o.
Ní ọ̀nà kọ́nà, gbogbo ipá tí wọ́n bá lè sà, wọ́n ràn mí lọ́wọ́ kémi náà kí n lè jẹ́ èèyàn láyé.
Kẹ́yìn náà lè jẹ́ èèyàn láyé. Ẹ tó sọ again.
Mo ní gbogbo ọ̀nà àti ipá tó bá lè sà, kán jọ̀ọ́, kán ṣàánú mi, gbogbo ọgbọ́n tó bá lè dá, kán dá kémi náà kí n lè jẹ́ èèyàn láyé.
A wà lórí ètò mà lórí Gbogbo ipá tá a bá lè sà tẹ́ fi lè jẹ́ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ kinní kan, olórin nìyín.
Bẹ́ẹ̀ni.
Mo gbọ́ tẹ̀ nǹkan Ọlọ́run àgbàlá, orin yín ò yé mi. Bó o lẹ ṣe, how do you call me? But ẹ kọ́ ẹ̀kọ́ yẹn fún akágbóná.
Okay. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ pa ní bàbá. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àkọ́dá, Ọlọ́run ìṣẹ̀dá o. Olùdáyé, ọba olùdá ọ̀run. Ó dá òkun, ó dá ìyàngbẹ ilẹ̀. Ọlọ́run àgbàlá, Ọlọ́run àgbàlá Gabriel, bàbá wa ni.
Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, bàbá wa ni. Ọlọ́run àgbàlá, ó jí òkú dìde. Ọlọ́run àgbàlá, ó lajú àfọ́jú. Ọlọ́run àgbàlá, ó ṣàgàndọ́ lọ́mọ. Ọlọ́run àgbàlá, ó sọ lórí búdó lóríire. Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, bàbá wa ni. Yáyáyá, Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, bàbá wa ni. Wọ́n ní, Olùdáyé, ọba olùdá ọ̀run, ó dá òkun, ó tún dá ìyàngbẹ́ ilẹ̀. Ọlọ́run àgbàlá, Ọlọ́run Àgbàlá Gabriel, bàbá wa ni.
Now, ògo ni fún Jésù.
Hallelujah.
If I may ask you, bọ̀dá Gbẹ̀kẹ̀lé, Ìgbẹ́kẹ̀lé, ẹ tún orúkọ yín dáná, kílẹ̀ orúkọ yín.
Yes, sir. Yes, sir. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ní Ọjọ́mọ Olúwaṣẹ́gun Ìgbẹ́kẹ̀lé.
Ẹ dápẹ́ yìí ní Olúwaṣẹ́gun bí arákùnrin kan wá tó wà níbí. Ẹ̀ṣẹ́gun ti pé mẹ́sàn-án, ẹ̀rù ti ń bà kan, ẹ̀rù ti ń bà wọ́n kan lọ́kàn pé mo gbé o, mo ti rẹ́ ẹni tí máa ń jókòó, ah, ibo ní sàgbà, ẹ má sàgbà bìyẹn kan, ẹ dúró bí tẹ́ wà. Now, bọ̀dá yìí, gẹ́gẹ́ bí ìpèníjà tí wọ́n ní, wọ́n nílò ìrànlọ́wọ́. What should we do for him? Bọ̀dá, ṣé ẹ fẹ́ gbalé ni? Mò ń bọ̀. Ṣé ẹ fẹ́ ta bàtà ni? Ṣé ẹ fẹ́ rọ̀kadà ni? Iṣẹ́ ìkílẹ̀ fẹ́ ṣe gan tẹ́ fi nílò ẹ̀? On the norms, ìdúró yìí nílò ìrànlọ́wọ́. Bẹ̀tà gbọ́dọ̀ mọ what exact what you what like what do you need? Kí lẹ nílò nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí bá ń gbé sọ́dọ̀ wọn?
Good. Nǹkan tí mo nílò lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé níbi iṣẹ́ orin ni mo fẹ́ wà promote, mo fẹ́ kàn promote mi níbi iṣẹ́ orin.
Promote mi ẹ ṣe promoter.
Okay, good.
Ẹ̀hẹ́n, àbí?
Tó bá ní kí n wò ó, bí n bá lè rówó fi bẹ̀rẹ̀ life mi, then one way or the other, kí n wá business kankan máa ṣe, because I'm a graduate of Adeyemi Federal College of Education.
Ẹ kí ẹ pé?
Graduate.
Ẹ tún Ẹ tún sọ again.
I'm a graduate. I'm a graduate of Adeyemi Federal.
Ẹgbẹ́ ẹ sọ ní I'm a graduate.
I'm a graduate.
Ah, ah, ah.
I'm a graduate of
I'm a graduate.
A graduate of Adeyemi Federal University of Education, Ondo. I study post science. So ọ̀nà kọ́nà táwọn èèyàn bá lè gbà ràn mí lọ́wọ́ nílé bẹ̀rẹ̀ life mi, because I have many potential in me, like mo ní business ideas, mo dẹ̀ ní what's it called, nípa ti orin náà ó pọ̀, àmọye iṣẹ́ tí mo nílẹ̀ tó yẹ kí n record, but because of money, a lè record wọn, a lè gbé wọn jáde. Majorly tó dídí gbé mi débi gangan ni iṣẹ́ tí mo ti ń ṣe lọ́wọ́ ní studio lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ pé mo ti record iṣẹ́ yẹn àti mix yẹn, kódà iṣẹ́ yẹn ti wà l'Audiomack already, but a rí àròwó fi ya fídíò iṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn dẹ̀ ti ń lọ bí ọdún 3 síbi táwa mẹ́jọ ti gan tó dídí gbé mi débi nìyẹn pé ya fídíò iṣẹ́ yẹn.
Ah, bí Ó da, ẹ fẹ́ ya fídíò.
Fẹ́ ya Iṣẹ́ mi.
Ẹ fẹ́ ya fídíò. Orin tá ẹ̀ ń kọ ṣé ẹ ti kọ́ studio?
Orin yẹn gan
Situation mi ò ní ẹ tó kọ náà.
Ara mi. Báyé bá ro mí pin, mi ò rora mi pin.
Orin yìí mà dá o.
Present situation
Ẹ dúró, ẹ jábàá yín bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀nbẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́n bìrìbìrì bẹ́ẹ̀dẹ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́n bẹ́ẹ̀dẹ́n dìde bí bẹ́ẹ̀bẹ́ẹ̀dẹ́dẹ́ go.
Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Báyé bá ro mí pin, mi ò rora mi pin. Present situation mi, ayọ̀ ní lọ́la. Kó sówó ló ní o, owó ń bọ̀ bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la.
Ẹ mọ̀ tún lùlù.
Kó sọ́lá ló ní o, ọlá ń bọ̀ bó dọ̀la o. Present situation mi,
Ayọ̀ ní lọ. Jésù lọ.
Ọmọ ẹrú òní o, ó máa dọba bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la. Oní afúnni òní no, atọrọjẹ òní o, ó máa dà fún ní bó dọ̀la. Present situation mi, ayọ̀ ní lọ́la.
Jábésì ọmọ ìbànújẹ́ ó dolórí ire present situation mi.
Ó yẹ báwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ nílò ìrànlọ́wọ́.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi nínú ilé, oyin pátápátá, mo kí ní ẹ̀ẹ̀kan sí. Ẹjọ́, ọ̀nà kọ́nà tẹ́ bá lè gbà àti fi ràn mí lọ́wọ́ kémi náà kí n lè jẹ́ èèyàn, ẹ dákun, mo ń bẹ̀ yín ni, kí Ọlọ́run kí ó ràn yín lọ́wọ́ náà.
Ẹ fẹ́ gbé orin jáde.
Àti lè fẹ́ gbé orin jáde kí n lè rí ọ̀nà àbáyọ sí iṣẹ́ náà.
Ṣé ẹ̀dùn ṣe padà lọ studio lọ record orin yìí ni, àbí fídíò ń tẹ́tí ní tẹ́lẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe?
Ẹ, fídíò ilé tí mo ń tẹ̀lé gangan mo fẹ́ ṣe, tẹ́ bá wá ṣe tán.
Tẹ́ bá wá ṣe, Ẹ wà record.
mo máa record ilé.
Tẹ́ bá ṣe fídíò yẹn tán, bo lẹ́ẹ̀tì ta?
Ọjọ́ ìkòlẹ̀ social media nìkan mo ti.
Ẹ, àwọn èèyàn owó CD mọ́.
Ẹ, torí wọn ò wò mọ́ social media.
Àwọn èèyàn owó CD mọ́.
Social media ni mo ní mind.
Ẹ̀yin olórin tẹ́ wà ń bí tẹ́lẹ̀ mo ṣe kí ni lè ṣe, wọ́n ti lórin ńlẹ̀ ẹ́ YouTube. Mi ò gbogbo àwọn kíní ẹ̀ ò yé mi, mi ò mọ gbogbo àwọn bá ṣe ń gbowó, bá ṣe ń ṣe gbogbo ẹ̀ kò yé mi títí dàárọ̀ yìí, mi ò mọ. So èmi ti fi yẹn lẹ́gbẹ̀ẹ́, Ọlọ́run ṣàánú mi, mo fi ẹ̀ so kí náà lè ṣe. Àǹtí ló dẹ̀ sọ̀rọ̀ tán bá rí náà lọ́wọ́ ń sìn, kí lẹ fẹ́ ṣe?
Ọmọ orin ẹ̀ láì torí producer mi, nígbà tí èmi àti ẹ̀ sọ̀rọ̀, ó ní tí mo bá ti tá bá ti ya fídíò yẹn tán, ó ní a máa post ẹ̀, làwa boost ẹ̀ ní social media, Facebook, TikTok and YouTube.
Ẹ kí ni?
Tá bá ti boost ẹ̀ pé wọ́n monetize owó ẹ̀ àbí yẹn.
Ọ̀dà. Monetize kí ni? Ẹ ń tẹ́ ẹ bá tí lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́tò yẹn wò jáde alẹ́ ti lẹ́sẹ̀ ńlẹ̀ ń sìn fáyìn, kí lẹ tún máa ṣe?
Ẹ n tí mo tún máa ṣe, mo yọ ẹ, mo ní idea business epo pupa yàtọ̀ sí iṣẹ́ orin yẹn.
Ṣé ẹ ti marry?
Ẹ, mo ti fẹ́yàwó, ìyàwó mi wà ní school.
Ẹ ti fẹ́yàwó?
Ó wà ní school.
Ṣé ẹ ti bímọ?
Àti bímọ ẹyọ kan.
Ṣé ìyàwó yín, ṣé ẹ ti jọ wà pọ̀?
Ẹ á jọ wà pọ̀ because kò ń lọ school, àráyè stable pọ̀ mọ́ra.
Iṣẹ́ epo pátá ní ìbáyé mójútó.
Ẹ, àfi tí mo bá pe mummy mi sí.
Ṣé ẹ mọ tí mo lè ní ká ẹsùn mọ bí ẹsùn ọkà wọn mọ bí ẹwọn tó ní ká ṣe fún wọn, káwọn yẹn máa pè wọn ní tábà lè fún wọn sìn one. Ṣe ẹ ní fóònù?
Ah, fóònù mi, due to financial problem, ó ní battery problem, mi ò dẹ̀ tí.
Ẹ ní fóònù.
Bẹ́ẹ̀ ni, kò sí fóònù báyìí.
Ṣé fóònù gidi ní bá bátìrì ẹ ní problem báwọn taná sọ bẹ́ẹ̀ ni?
No, Android sílẹ̀ ní bọ̀, battery ti ní problem.
Ó ti bàjẹ́.
Battery ló bàjẹ́.
Ẹ ra tuntun ìlú ń ta fóònù. Ẹ nílò fóònù.
Bẹ́ẹ̀ni.
Olórin ni yín, ẹ nílò fóònù. Ẹ mọ nọ́mbà yín lórí?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Ẹ mọ nọ́mbà yín lórí? Ẹ kọ́ pé nọ́mbà yín jáde náà.
08137433145. Once again, 08137433145 or
Ẹ hàn ẹyọ kan ni ẹ̀yin ò gẹ̀ tí pè dáadáa tí ń ṣe ọ̀ọ́kọ́ àání. Ẹ tún pè.
081 37 43 31 45.
Díẹ̀díẹ̀. Nọ́mbà yín nìyẹn o. Again.
081 37 43 31 45.
Ó dà wáyé tẹ̀mí lè sọ pé àṣẹ fún yín ni pé ké bí a lóṣù méjì méjì àbòṣù kọ̀ọ̀kan tọ́ bá ti wọ́n kọrin bí ojú wàsó lọ ní ọlá kéèyàn ṣèlérí tí ò ní ṣe, bí ojú wàsó lọ, kéèyàn máa fún ọ tó má ti kọrin tán lẹ́ẹ̀kan lóṣù àbí lẹ́ẹ̀kan lóṣù 2. Ṣe mọ̀ bí tá ti lọ kọrin, ẹ̀yin nìkan ní kí pé kó bá ń dìdá ní ẹ̀yin nìkan tó. Ṣé Ìbàdàn lẹ́wà àbákùnrin lẹ́wà báyìí?
Àkúrẹ́ mo wà currently, but city a kàn máa wá tí Ìbàdàn, máa tún máa padà ní sí.
Àkàkà tó pàkúrẹ́ lẹ́wà.
Ẹ̀yà ni mo base.
Àkúrẹ́ lẹ bẹ́ẹ̀sì o mọ́tò yín láti Àkúrẹ́ dé Ìbàdàn yìí lónìí?
From Àkúrẹ́ to Ìbàdàn pátápátá, ó pọ̀ ju àríró ẹ̀rí, kò lè ju ₦8,000.
Àtàlọ́ àtàbọ̀?
Ní alẹ́ àtàbọ̀ máa ju bẹ́ẹ̀ lọ, abẹ́ súnmọ́ bí 14 àbí
15,000. Ẹ̀ tẹ́ bá wá lẹ́ẹ̀kan lóṣù, tẹ́ bá kọrin gbé síbí, tẹ́ bá kọrin tó fún 50,000 àbí 70 àbí 60,000, torí sẹ́mu pé ibi ṣọ́ọ̀ṣì charity là ń ràn bí ṣọ́ọ̀ṣì charity ni.
Ìgbé anybody ń dáwó kankan.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ẹ̀ ṣọ́ọ̀ṣì ìfẹ́ ni. Inú mi dúpẹ́ iná rí gbogbo ẹ̀.
Àti ti dé bíbá náà, a ti rí díẹ̀ náà.
Ẹ ti rí ẹ̀hẹ́n.
A ti rí tó.
Ẹ̀hẹ́n. So tẹ bá ń wá lẹ́ẹ̀kan lóṣù bí òjú wàsó lọ, ẹ máa ń 15,000 mọ́tò 35,000. Ó ní ẹja pé olórin olórin rárá, èmi ò ní 500,000, ìní 1 million, ìní 400,000, torí oúnjẹ tí màá ṣe Sunday gan 400,000, màá pọ́n fáwọn arúgbó, màá sanwó mọ́tò, ṣe gbogbo ẹ̀. Gbogbo ọrẹ ṣọ́ọ̀ṣì wo jọ 100,000 lọ.
Ẹ ti sọ
So kò tiẹ̀ ká, kò tiẹ̀ kò tá máa yọ owó ọrẹ wa ń bẹ̀ tó yọ nínú owó, àṣírí Ọlọ́run ló ń bò.
Ẹ fún alógun àwa sábà.
Irọ́, mo tiẹ̀ ń sọ ni, mo tiẹ̀ ń sọ ni, mo kàn ń sọ ni pé a máa lẹ́ẹ̀kan tẹ́ bá wá lóṣù bí ṣe wà só a máa fún yín.
Ọlọ́run
Ìyẹn ó dùn bẹ́ẹ̀ mọ̀ pé mò ń lọ Ìbàdàn, mo fẹ́ lọ kọrin, ó ṣe bí ó ṣe máa gbà nǹkan bọ̀. Now, ẹ̀yin tẹ́yin náà nífẹ̀ẹ́ Ọlọ́run láyé wọn, wọ́n ṣe ń kọrin, ẹ̀yin churches tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run láyé wọn, nọ́mbà wọn ni wọ́n ti pè é. Ẹ pè wọ́n, kẹ́ ẹ máa pè wọ́n sí church. Wọ́n ń try, wọ́n ń kọrin, ẹ̀bùn wà lára wọn, wọ́n dẹ̀ ní composition. Ẹ tún nọ́mbà yín pè kán kọ́lẹ̀.
08137433145, 08137433145.
Again.
08137433145.
Now, lẹ́yìn tá a sọ yín kiri ẹlẹ̀, lẹ́yìn tí a sọ bí anybody fẹ́ fún ọ ní nǹkan, ìjárí ẹnikẹ́ni tó fẹ́ fún ọ ní nǹkan kan, mo fún more than 20,000, mo fún ọ ní 10,000, mo fún ọ ní 30,000, kó tiẹ̀ lọ tọ́jú ara ẹ̀, kó raṣọ, kó wọn bá album tó nínà, kó lọ ṣe fídíò rẹ̀. Bó bá ní fídíò rẹ̀, táwa náà bá post ẹ̀ ń bì, ojú tó ojú ó tún máa dojú tó ń pawó. Àní tí mo mọ̀ kọ́ lè ṣe nìyẹn. Tó bá ṣe fídíò orin yẹn, á bá post ẹ̀, nọ́mbà rẹ̀ wà ń bẹ̀, àwọn èèyàn máa pè é. Eléyìí nìkan ò tó, kò dàbí ká má bá post ẹ̀, ó ṣe fídíò. Ní tí mo lè bólórin ṣe ń sìn nìyẹn, lọ ṣe fídíò orin ẹ̀, yóò jẹ́ fídíò tó ṣe dáadáa, wọ́n yóò ju 15, 20 minutes lọ, àwọn ò bọ̀ post ẹ̀, àwọn yóò share ẹ̀. Ìyẹn lásán gan ti kọ́ mú ẹ̀dùgbò àgbáyé náà, wọ́n máa pè é wá ní nọ́mbà ẹ̀, àwọn èèyàn máa ká ti rí ẹni rí náà. So ẹ bá mi ràn bọ̀dá yìí lọ́wọ́, ẹ jọ̀ọ́. 0199131544, GT Bank wà ń bẹ̀. Nọ́mbà tẹ́ pè sí láti bá wọn sọ̀rọ̀ ń bíbá ẹ wà. Ṣé mo rẹ́ nìkan tó lè ra fóònù fún bọ́dà yìí? Fóònù gidi, fóònù Android phone ìkan tó lọ rà, Infinix tó lọ rà, wọ́n rà ní 192,000, one kásìkò 200,000. Fóònù tí wọ́n burúkú burúkú, fóònù tí wọ́n ìjẹ́. Mo rí ẹnìkan, ẹyọ ẹnìkan tó lè ra fóònù fún bọ̀dá yìí pé iṣẹ́ orin tó ń ṣe yìí, ó nílò fóònù, ó nílò ẹ̀. Òun náà máa ṣí social media rẹ̀ sórí fóònù yẹn, òun náà máa post ẹ̀. Àwọn blind, wọ́n máa ń lo fóònù. Ọlọ́run á dá sọ́rọ̀ yín, ẹ̀ dẹ̀ rí àánú gbà. Ìjẹ́ ara àwọn tó fẹ́ ṣàánú bọ̀dá yìí, ìjẹ́ àrí bọ̀dá bẹ̀bẹ̀ nípa ṣàánú rẹ̀.
Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi nínú ilé, ẹ jọ̀ọ́, Mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ìdọ̀bálẹ̀ mi rèé, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Tó bá dákúnlẹ̀, ẹ̀kúnlẹ̀ o.
Kò ní bàjẹ́ fún yín. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé a máa yọrí sí rere ni. Ẹ ní ṣàṣetì lágbára Ọlọ́run. Ìbànújẹ́ ayé ò ní kàn yín, tọkọtaya tọmọ. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú, kọ́tà má yọ mí o, kò má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú, kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Ẹ̀yin bàbá mi àti ẹ̀yin màmá mi, lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́ gbogbo ọ̀nà, gbogbo ipá tẹ́ ẹ bá lè sà, ẹ dákun, mo ń bẹ̀ yín ni. Kò ní bàjẹ́ fún yín tilétilé. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ rẹ̀ ní fowó yín, ẹ ní fi wà àìsàn lórúkọ Jésù. Ẹ ṣeun sà, ẹ ṣeun mà.
Mọ́ dákẹ́ ẹ̀.
Ẹ ṣé o, adúpẹ́. Mo tún máa túbọ̀ máa dúpẹ́ sí náà ní lọ́wọ́ yín. Ẹ ṣé o fún gbogbo nǹkan tí tẹ́ ń ṣe fún mi. Ìbànújẹ́ ayé ò ní kàn yín o, ìbànújẹ́ ayé ò ní kàn yín. Ẹ ní mòṣe, ẹ ní mọ̀yá o. Ọfà ayé ò ní bà yín o, ogun ayé ò dẹ̀ ní borí yín, iná ayé ò ní jó yín tọmọtọmọ, tayátayá o. Ọ̀ṣà ọkọ iná ayé kò gbúdọ̀ jó yín o, ẹ̀mú ayé ò gbúdọ̀ mú yín orúkọ Jésù. Bẹ́ẹ̀ bá ń lọ, tẹ́ bá ń bọ̀, Ọlọ́run á máa wà pẹ̀lú yín ni. Ẹ ní rógun àkóbá àdábá ò ní jẹ́ tiyín lórúkọ Jésù. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, nínú oore ọ̀fẹ́ èyí tó Ọlọ́run ṣe fún yín, ẹ dákun, ẹ ṣe fẹ́mi náà, Ọlọ́run kí ó túbọ̀ máa bùkún yín bí ẹ ti ń ṣe. Ọlọ́run rẹ̀ nígbàgbé yín. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ní ẹ̀kan sí mo tún ń bẹ̀ yín ni.
Ẹ dìde. Ẹ dìde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mọ́ dàkí orin tẹ́ bá tún mọ̀ pé máa kọ. Ó dà.
Ní orin ọ̀dà. Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi,
Ó ní orin o.
Orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ó ní orin o.
Orí bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń bímọ, máa bá wọn bímọ.
Ṣé ẹ̀yin lẹ kọrin fúnra yín?
Lágbára Ọlọ́run sọ.
Ẹ tún bẹ̀rẹ̀.
Bàbá mi, orí mi o, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń polówó bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń bímọ, máa bá wọn bímọ. Orí mi ò gbà fún mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé wa. Bàbá mi, orí mi ò, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi ò, ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Rọ́lákẹ́ Òjó, wọ́n ní àyà mọ́ ń bọ̀ bọ̀dá. Ẹni tó kọ́kọ́ sẹ́ẹ̀dì owó sí yín yóò máa da fún màmá yìí o.
Amen.
Ó dà mí rẹ̀ wá ga.
Amen.
Mọ̀mí Rọ́lákẹ́ Òjó, wọ́n ní I have sent 50,000.
Glory. God bless you, ma. Hallelujah.
Bọ̀dá dúpẹ́.
Adúpẹ́ mà, mọ́mì mi, adúpẹ́ mà. Mọ́mì, ẹ ṣé o, adúpẹ́, ẹ ṣeun gan mọ̀. Adúpẹ́ o, ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ìyá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun gan o. Adúpẹ́, ẹ ṣé o, adúpẹ́ o. Aláàánú mi kò máa gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Wọ́n ní aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Mọ́mí Rọ́lákẹ́ kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀
Dárúkọ wọn dáadáa, Mọ̀mí Rọ́lákẹ́ Òjó.
Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ Màámi, mo Rọ́lákẹ́ Òjó kò má gbọ́dọ̀ kú.
Dárúkọ wọn dáadáa bó ṣe sọ yẹn.
Ọ̀tá máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán láyé. Ọláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Ẹ bá ń gba orin lẹ́nu.
Ọ̀tá máa yọ mí o, kò má sọ fún mi lókù tán. Mọ́mí, gbogbo ohun tó bá dáwọ́lé kó máa yọrí sí rere. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Mo ní mọ́mí Rọ́lákẹ́, gbogbo ohun tó bá dáwọ́lé kó máa yọrí sí rere o. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú o. Kọ́tà má yọ mí o, kọ́ má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Kọ́tà má yọ mí o, kò má sọ fún mi pé ṣó tán. Mọ̀mí Rọ́lákẹ́ Òjó, Òjò kò sí ilé ọmọdìyẹ dàgbà, ó bá wà lé àti pàyà jẹ, kì í ṣe bíi tiyín. Àmọ́ àgbàlagbà ipò ayé má pa yín, kẹdá ẹ má gbàbọ̀dé. Mọ́mì, wọ́n ní aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, wọ́n má sọ fún mi pé ṣó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, wọ́n má sọ fún mi pé ṣó tán.
Ẹni wọ́n ṣe.
Mọ́mì, ẹ ṣeun, àdúpẹ́ o.
Dárúkọ wọn.
Mọ́mì Rọlákẹ́ Òjó, ẹ ṣé, àdúpẹ́ o, àmọ́ lóore o, ìbànújẹ́ ò ní wọlé yín o. Àti ọmọ àti ọkọ ẹ̀ ní fọwọ́ gbé ẹnì kankan sí lórúkọ Jésù. Ẹ ṣeun mọ́.
Orin rẹ̀ ìlágbára láàánú mi kò máa gbọ́dọ̀ kú.
Kọ́tà máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ó tán. Aláàánú mi kò má gbọ́dọ̀ kú.
Jésù.
Kọ́tà máa yọ mí o, kọ́ má sọ fún mi pé ó tán.
Gbogbo olùrànlọ́wọ́ mi ò lórí afẹ́fẹ́. Ẹ ò níyàn kú lọ́lá Ọlọ́run. Mo bá yín bẹ lọ́hùn kó má fi kú tó yáwọ́ pa yín. Ayé máa sọ kó má yọ mí o, kó má sọ fún mi pé gbàgbé òkè.
Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kó má sọ fún mi pé ó tán.
Ẹ̀sán lẹ́ẹ̀kan sí.
Aláàánú mi kò má gbọ́dọ̀ kú. Ọ̀tá máa yọ mí o, kó má sọ fún mi pé ṣó tán.
Ẹ bá ń pàtó fún Jésù. Ẹni wọ́n ṣe, ẹni wọ́n ṣe.
Ẹ ṣeun sà, ẹ ṣeun ma o. Adúpẹ́, àmọ́ lóore o. Ìbànújẹ́ ayé ò ní kàn yín tilétilé o. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣe, Mummy Rọ́lákẹ́ Òjó, ₦50,000 kì í ṣọmọdé owó mà. Thank you so much. Kẹ́ ẹ tó rówó yẹn, ẹ mọ iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ mọ ògùn tẹ́lá. Èmi náà bá wọn dúpẹ́. Ẹ ṣé o. God bless you. It is well with you, ma. Bọ̀dá yẹn ó tiẹ̀ lówó lọ́wọ́, inú rẹ̀ ó tiẹ̀ dùn. Ọ̀sán yìí tí mo rí i, ó mu gàrí àtàkàrà níbi nǹkan bí aago 4. Mo ní ó fún mi, mo ní èmi yẹn ní èní ni kí n gbé o, òní ni ayọ̀ rẹ̀ dé o. Mi plan ẹ̀ tẹ́lẹ̀. Mo ní bọ̀dá máa bọ̀, òní ni ayọ̀ rẹ̀ dé. Mo dẹ̀ bọ́ gbé Ọlọ́run ga. Ayọ̀ yẹn ó dé dáadáa.
Jésù, àmín.
Ẹ ṣé gan. Wàásù tí wọ́n fún rè, ó ti wọlé, ó ti wọlé. Ẹ bá pàtó fún Jésù, ó ti wọlé. Kódà wọ́n náà wà fún yàn wàásù. Wọ́n náà wà fún yàn wàásù tó easy ni. Ẹ lórí bá sẹ́ 50,000 sẹ́yìn ní time yìí. Wọ́n bá fún ẹ ní 5,000, ọ̀gá dúpẹ́. Time yìí ìgẹ́ta sí bíi ibi bá ti rọra ń gba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀gá jókòó ẹ ìgboro rẹ́rìn, ìgboro rẹ́rìn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ikú ò nípa láàánú mi, ikú ò nípa láàánú tí ń náà èyí tẹ́ ń wò wá, ikú ò nípa láàánú mi. Àjọ rí àánú ńlá gbà tí a tún wo tó máa ṣẹlẹ̀. Máa kọrin tó ń kọ, orin rẹ ló ń fa nǹkan wá fún mi.
Aláàánú mi.
Orin tẹ́ kọ tẹ́lẹ̀, ìgbó tẹ́ kọ láìpẹ́.
Bàbá mi, orí mi o.
Ẹ orí mi o.
Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ẹ gbé sókè. Bàbá mi, orí mi o.
Ẹ̀dá
Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Again.
Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà
Ẹja bá gbókè ó yà ó yà ó yà. Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ. Again.
Bàbá mi, orí mi o. Ẹ̀dá mi, má fi mí fún yà jẹ.
Ṣẹ́rí àwọn èèyàn kan ní orin lọ́wọ́. Abẹ́ ẹ̀gbórin ni. Bàbá mi, orí mi o. Ṣèbí wọn ló dá mi.
Má fi mí fún yà jẹ. Bá ṣe kọ́ ni má fi mí fún yà jẹ. Bàbá mi, orí mi o. You see me. Ìwọ ló dá mi. Má fi mí fún yà jẹ. Tí àwọn olórin bá gbá orin yẹn mú, bó má ṣe gbá mú, táwọn olórin náà bá tún gbá mú. Bàbá mi, orí mi o. Yé. Ìwọ ló dá mi, má fi mí fún yà jẹ. Ẹ̀kẹ́.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Ẹ lọ, ẹ focus sórí ẹ lọ́dà pé ẹ focus sórí ẹ.
Orí bá ń lówó, máa bá wọn lówó. Orí bá ń lọ́lá, máa bá wọn lọ́lá. Orí bá ń kọ́lé, máa bá wọn kọ́lé. Orí bá ń bímọ, máa bá wọn bímọ. Orí mi ò gbà fún mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé mi. Ariwo ayọ̀, ariwo ayọ̀, ariwo ayọ̀ nílé wa. Bàbá mi,
orí mi o.
Ìwọ ló dá mi,
má fi mí fún yà jẹ.
Bàbá mi, olórí ayé o, adẹ́dàá ṣẹ̀dá, ìwọ ló dá wa sáyé. Ọlọ́run tó dá wa lẹ́nìyàn, ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ.
Má fi mí fún yà jẹ o.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Ìgbà tó dá ènìyàn, ìwọ ló dá orí fún wa. Ó ní ká jẹ́ orí, ká má ṣe jẹ́ ìrù. Nínú ayé tá wá, bàbá má fi wá fún ìyà jẹ. Ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ. Bàbá wa, bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Ọlọ́run Adémọ́lá, ìwọ ló dá wa ní ènìyàn. Ó dá ẹranko, bẹ́ẹ̀ ló dá igi. Ìwọ ló dá wa, ó dá orí mọ́ wa. Ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ. Àkókò ti tó o, bàbá mi. Orí mi o, ìwọ ló dá wa, má fi wá fún ìyà jẹ.
Bàbá mi, orí mi o, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Bàbá mi, orí mi o, ìwọ ló ṣẹ̀dá mi, má fi mí fún ìyà jẹ. Èwo ní sọ bí wá sí mẹ́wọ̀n tí bá lẹ fóònù mọ́. Kẹ́ni à ń kọ orin so kéwì ni orin agbára ni o. Ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ. Lọ́mọ fi mí fún ìyà jẹ o.
Ọlọ́run má fi mí fún ìyà jẹ Jésù.
Ẹnu àkàndá èèyàn láti ń gbórin àkàndá. Ẹnu abàmì èèyàn láti ń gbórin abàmì. Àjànàkú yín kọjá borí nǹkan fìrí. Ẹ wò ká fi dẹ̀gàn sí ká tó yọ kúrò. Ẹ̀ ń kọrin. Ké ò lè mú wọn. Kí n ké pè é.
Wọ́n ló ń tọ̀ wọ́n lẹ́yìn.
Ta ní ta ní lẹ́yìn?
Ẹ wá gbẹnu sí máìkì.
Kí o yá wá lídìí orin rẹ̀. Ẹ́ ó yá.
Wọ́n ní kí n máa
Ẹ dìde.
Mo ń gbọ́ yín mi tẹ̀wá, mo ń gbọ́.
Bàbá mi.
Lágbo sọ́dọ̀ wọn.
Ẹ start, mo fẹ́ kọ́kà ní. Bàbá mi, orí mi ò, ìwọ ló dá mi, má fi mí fún ìyà jẹ.
Má fi mí fìyà ìwọ ló dá Mr. Daniel o, má fi fún yà jẹ. Ìwọ ló dá Tóbi, ìwọ ló dá Ródà, má fi fún yà jẹ. Bàbá mi.
Mo gbé orí mi o.
Ìwọ ló dá mi, má fi mí fún yà jẹ.
Ẹ má bá mi àdúrà, má bá mi àdúrà, ẹ bá mú má bá mi àdúrà. Orin tá a fẹ́ lọ kọ ni ẹ máa.
Ìwọ ló dá mi.
Má fi mí fún yà jẹ.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.